Káàkiri àgbáyé ní àwọn olólùfẹ́ gbajúgbajà olórin fújì ní ìyún Alhaji Abdulwasi Alabi Pasuma, ẹni tí gbogbo ayé mọ̀ sí ọ̀gá ńlá fújì, ọmọ ìyàwó ànábì, ànábì ọmọlé erinlọmọ làgàtà àti ògo tó ń taná ògo pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ oríṣiríṣi orúkọ bẹ́ẹ̀. Ó mà ní wọ́n mà ti ń kí Pasuma Wonder náà ti ń kí ikú oríire káàkiri àgbáyé, tí wọ́n sì ń ṣàdúrà fún pé irú oore bẹ́ẹ̀ ni yóò máa wọlé tọ̀. Kódà níṣẹ́ láti rí àwọn olólùfẹ́ Pasuma tí wọ́n ń yangàn pé bí ò bá jẹ́ Pasuma kò lè jẹ́ Pasuma láíláì, àti pé lásìkò yìí o, Pasuma gan ni ojú fújì àti ẹni tí ògo àti òkìkí ẹ̀ tó ń tàn jù ní agboolé fújì. Ǹjẹ́ kí ló ṣẹlẹ̀ sí Alhaji Wasiu Alabi Pasuma tí àwọn èèyàn tó fi ń kí ikú oríire, tó fi jẹ́ pé àwọn olólùfẹ́ náà wọ́n ń fọ̀rọ̀ ẹ̀yàn gàn tó ń jẹ́ kó di mímọ̀ pé kò tí ì sọ́mọ náà lágboolé fújì lásìkò yìí o tó lè bá Pasuma fẹ̀gbẹ́kẹ̀gbẹ́ tàbí dúró? Ó mà ní bí oríire kan ṣe wọlé fún un láti ọ̀kan pàtàkì lára àwọn iléeṣẹ́ ńláńlá lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn iléeṣẹ́ Peak Milk, tó sì jẹ́ pé níṣe ni àwọn Peak Milk ni wọ́n fi Pasuma ṣe ìpolówó kan fún ààwẹ̀ Ramadan àwọn mùsùlùmí tó ń lọ lọ́wọ́, tí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ sì gbọ́ pé owó gidi, owó tó ní kìmínú ìní iléeṣẹ́ Peak Milk ni wọ́n gbé fún Alhaji Abdulwasi Alabi Ọ̀dẹ́tọ́lá, ẹni tó gbayé mọ̀ sí Pasuma, lórí ìpolówó náà. Ẹ rántí pé oṣù alápọ̀nlé tí àwọn mùsùlùmí tí wọn kì í fi ṣeré ní oṣù Ramadan, tí wọ́n ti máa ń gbààwẹ̀ fún 30 ọjọ́ tàbí ọjọ́ 29, tó sì jẹ́ pé lásìkò ààwẹ̀ Ramadan yìí, ọ̀pọ̀ àwọn olórin fújì, pàápàá Pasuma, ni wọn kì í kọrin rárá fún oṣù kan náà, tó jẹ́ pé lẹ́yìn tí ààwẹ̀ bá parí ni wọ́n máa ń kọrin. Ṣùgbọ́n ṣá, láti bí ọ̀sẹ̀ kan sẹ́yìn ní àwọn èèyàn ti ń rí fọ́nrán fídíò kan ibi tí Pasuma tí ó ti ń polówó fún iléeṣẹ́ Peak Milk lórí ààwẹ̀ Ramadan, tó jẹ́ pé níṣe ni ó ń polówó fáwọn èèyàn láti máa fi Peak Milk láti máa fi ṣínu àti láti máa fi gba ààwẹ̀ Ramadan. Gbàrà tí Pasuma tó sì ṣe ìpolówó yìí, níṣe ni àwọn olólùfẹ́ láti bẹ̀rẹ̀ sí ní máa pín káàkiri orí ẹ̀rọ ayélujára, tí wọ́n sì fi ń yangàn kiri pé Pasuma òun gan ni ẹni àkọ́kọ́ tí ògo ẹ̀ tó ń tàn jù lágboolé fújì ní àsìkò yìí. Nínú ìwádìí tẹlifíṣàn Yorùbá Tòótọ́, a gbọ́ pé owó gidi, owó tó ní kìmí nínú ìní iléeṣẹ́ Peak Milk ni wọ́n gbé fún Pasuma. Bẹ́ẹ̀ ìlà gbọ́ láti ọ̀dọ̀ àwọn tó súnmọ́ iléeṣẹ́ náà wípé lẹ́yìn ìwádìí nínú àwọn olórin fújì tó ní èrò lẹ́yìn jù, ìlà gbọ́ pé àwọn kan wọ́n sọ fáwọn aláṣẹ iléeṣẹ́ Peak pé Pasuma gan nìkan lò láti lè rí ọ̀pọ̀lọpọ̀ àwọn olólùfẹ́ tó pọ̀ káàkiri, láti lè rí wọn lò láti jẹ́ kí òkìkí Peak kó tó tàn sí kọjá wọn kó sì tó máa tà. Ní báyìí o, káàkiri àgbáyé iná ti ń kí Pasuma, ọmọ alájà olóògbé Àdíjà Kubra, iná ti ń kí kú oríire.